See you. You are the treasure I've been waiting for. Do you know, do you know how much I really need you? I dey pray for the day when I can finally kiss you. You know, say every day I dey pray for you. Oh, in my heart today there's a permanent place for you. That's why my heart it dey beat like do do bang, do do bang. 'Cause now you I choose, oh, I am fair, me I no fair. I sing for you wanna be like do do bang, do do bang. Baby, now you I go pick, oh, I am fair, me I no fair. What do you see? I may not give the world to you, but I'll give you what I have. Oh, oh baby, oh, you are my angel, oh. Kò dúró láì fẹ́ mi, oh. Ṣebí you know say every day I dey pray for you. Oh, in my heart, oh, there's a permanent place for you. That's why my heart it dey beat like do do bang, do do bang. 'Cause now you I choose, oh, I am fair, me I don't fair. I sing for you wanna be like do do bang, do do bang. Baby, now you I go pick, oh, I am fair, me I don't fair. Only for you it be like do do bang, oh. I sing for you, my baby, oh. Dúdú dúdú oh. Mo fẹ́ràn rẹ, oh. Àyànfẹ́ mi, àyànfẹ́ mi, olùfẹ́ mi, oh.
What a beautiful Friday.
Beautiful, excellent day. I'm so happy today.
And I'm, of course, very excited to see another day and, of course, to be on air again with you today, Dr. Katie.
It's always good to be with you, Ray. I know some people say, ah, these two people, they're so much in love. Yes, we are. We love you too.
Is a bond made from heaven, made from above. It's divine. This chemistry is divine.
And it's beyond understanding.
And we also want you to replicate this in your relationship. You see, love is a beautiful thing. And when women come together to support each other, to acknowledge one another, to empower other women, the society becomes a better place and will become a better place.
Oh, definitely, because every woman is a nation, is generational. A woman is the crucible of peace, the crucible of love, and in fact, the portal of life. So when a woman is sound, have a sound mind, in good health, sound body, and with some soundness in her pockets too, I'm telling you, she can change society.
And because we have our own influence, we have our own power, we can affect lives. The first people to affect are our children, our relatives, our partners, and before you know it, the world will become a better place. So,
And guess what? Who prays more? The women.
Women.
They just have their God's attention is to their ears. So why are we saying this? Because we're going to be doing something fantastic today. So Ray.
Yeah, and today we are here to wake you up. This is a wake-up call because we know a lot of women are stuck in this. They are right now in this situation we'll be discussing today. And because it's the Authentic Women Show, this is a show that liberates women. This is a show that empowers women. This is a show that informs women adequately. You know, they say information is power.
Oh, definitely.
Now, when you have the power, then you have to apply it correctly. When you apply it correctly, you become an authentic
woman. Your power is your ability to get things done.
And you become unstoppable.
Yes, and then you come back to another life. It's like you're being reborn into being a woman.
What stop others would actually not stop you.
You will be able to leap over walls.
Because you found yourself.
Yes.
You've embraced yourself.
Yes.
You are walking in your truth and in your reality. And you are doing it unashamed.
What and all.
Authentic women are not And they are unashamed.
Oh, powerful women.
There are women that have overcome shame. They've overcome fear.
Which one? Shame, no, they shame, shame.
I beg you, regardless.
No matter what you are as a woman, there's one corner. If you too fine self, ask Natasha. If you too rich self,
Ah, They will come for you.
Eh, if you too short sef, they never see short before.
Ah, hey, the world will be on your neck, oh.
If you too tall sef, if you too thin sef.
Ah, So that's the problem. So on this show, yes, so welcome again to your show. And like you know that intro is just for you, just to tell you, to tell you to gather your friends, gather your colleagues, whoever needs to hear this. That is the Authentic Women Show. And if you are a man listening to us, this is just your show.
Get your sister, your Mother, your daughter, your friends, your wife, because you have a better woman living with you at the end of this program.
Yes. So welcome again to your show. The show is the Authentic Women Show, and you know how we roll on this show. Dr. Katie is right here in the studio, and I am Rachel Oluwafemi Oladipupo. You know you can call me Ray.
Radiant Ray. She's full of life and she's just bright.
Thank you, Dr. Katie.
I am Oluwakemi Ademola Remu, Simply Katie.
Dr. Katie.
Thank you.
So welcome again to your show. We are here doing this together. On this show, we want you to engage with us. We want to have your reactions. We want to have your comments. We want you to query yourself. A fẹ́ kẹ́ bi wá ní question, a fẹ́ dáhùn, a fẹ́ káwa náà béèrè question lọ́wọ́ yín.
Kẹ́yìn náà dáhùn.
Kẹ́yìn náà Dáhùn because ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ tó kan gbogbo wa, tó kan gbogbo wa ni.
Gbogbo wa ló kàn. Ṣẹrẹ́ lomi, òun gangan kọ́ ọ, ṣùgbọ́n a máa wo ọmọ ẹ̀ tó jóbìnrin going through pain. Ṣe pé èèyàn ní lè sùn mọ́?
And ṣe rí nǹkan tá a fẹ́ sọ lónìí, ó jẹ́ nǹkan tí ó ti bà àwa nínú jẹ́ and ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó wà empowered, ṣe mọ̀, tó wà ní position, máa ń bà wá nínú jẹ́ because over time a máa ń rí pé there is always help available for women.
And they don't take it. They don't have the wọ́n ní tọ́wọ́ ọmọdé ò bá lè tẹ èkú idà, kò kí ń béèrè ikú tó pa bàbá ẹ̀. Ìyẹn já sí pé ọwọ́ yẹn ò tí ì tóbi tó. You don't have the ability to hold onto an instrument of power, to wield the skill to wield the instrument of power to liberate yourself. Ẹ gbà mí, ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
And ṣe rí last, ẹ máa rí pé tẹ bá ti ń tẹ̀lé wa bọ̀, à ń sọ̀rọ̀ how to get empowered, how women can empower each other.
Kí ló máa sọ wá dalágbára?
A jẹ́ tí wá sọ ní last week, a wá sọ emphatically last week pé ká ṣiṣẹ́ lórí self esteem wa.
Kí ni kí láti ẹ̀rọ pa àjámọ̀ gan ṣàkàn wáyé ìyà ni, àbí ṣáwa gan ni gbó? Ok, ṣé ṣọlọ́ ń pe tóbìnrin níyà ni? Ìyáálé ọkọ, ìyá omi, ó tì ó.
Ọlọ́run ò Nǹkan tèmi believe ni pé Ọlọ́run ò pè tiwa níyà.
Nígbà tó Ọlọ́run ò kì í pín yà káàkiri látọjú bọ́ràn.
Àwa fúnra wa la máa ń set ara wa up fún yà.
up fún yà jíjẹ.
So òun la fi wá fẹ́ sọ lónìí. Tẹ́ bá ti ń bá wa bọ̀ lórí show yìí, a máa ń sọ fún wa, a máa ń sọ pé tá a bá ń sọ̀rọ̀ abuse, gbogbo obìnrin kọ́ ni wọ́n máa ń abuse.
Kì í ṣe gbogbo obìnrin náà ń gbá lójú.
Gbogbo obìnrin kọ́ ló máa ń fi ẹ̀ṣẹ́ fọ́ ní ẹnu láràárọ̀. Gbogbo obìnrin kọ́ ló máa threaten pé wàá máa kẹ́rù yín lọ lé yín. Gbogbo obìnrin kọ́ ló máa ń dẹrù ẹ̀ síta.
Gbogbo obìnrin dẹ̀kọ́ ló máa ń sá kíjokíjo, ọkàn àwọn kan balẹ̀.
Àwọn kan ní àlàáfíà nínú wọn, wọ́n jẹ́ ní àlàáfíà láti fún àwọn ẹlòmíì.
Láyìíká àwọn gan wọn lálàáfíà. Ṣẹ́rí tẹ́ bá ti kò séèyàn kankan láyè tọ́lọ́run ò dá mọ́ re. Tẹ́ bá ti rí èèyàn kankan tó jẹ́ pé ó ń rí nǹkan ṣe nílùú, ó ń rí nǹkan ṣe ládùúgbò, ó ń rí nǹkan ṣe láwùjọ, ẹ wo ọkàn ẹ balẹ̀ dápá àbí kan ni o, agbára kan ló yẹ.
Bẹ́ẹ̀ ni, and àwọn kan jẹ́ wà tó jẹ́ pé wọ́n ní ìfẹ́ nínú ọkàn wọn. Ìfẹ́ tí wọ́n ní sí ara wọn, because òní ìyá fẹ́ sọ̀rọ̀ love and trauma.
Ipe ṣé ìfẹ́ ni àbẹ̀rù ń bá yín?
Ṣé wà in love ni?
Abẹ́ wà in trauma?
Abẹ́ wà in trauma. Mi mọ̀ kí ni Yorùbá trauma, Kẹ́tì?
Ṣé tí wọ́n bá gbọ́ Yorùbá
Ìlà ìlò.
Ṣé rí Yorùbá ìlà ìlò yẹn situation ni nínú tí wọ́n bá mọ ìjìnlẹ̀ Yorùbá gan, tó mọ̀ òwe Yorùbá, á mọ̀ pé tọkọ bá kọ ni ọkọ là ń fẹ́.
So nǹkan tá a wá fẹ́ sọ fún wa lónìí, ṣe rí, a ti máa ń sọ authentic women, báwa ṣe máa ń tẹnu mọ́. Authentic women jẹ́ àwọn obìnrin ojú ètí ṣé mọ́, shame no dey catch shame.
Shame no.
Unashamed. Ṣe rí, àwọn kan wà tó yẹ pé a ti sọ fún wọn pé weapon tí wọ́n máa ń lò fún wa, tí wọ́n ti lò tó ti lò fáwọn grandma wa Tó ṣiṣẹ́ fún wọn, tó jẹ́ kán dúró nu trauma, òun ni shame.
nìkan pé ojú òtí ẹ̀ tiẹ̀ tó bá kó kúrò ńbẹ̀, tó ṣiṣẹ́ fún wọn. Wọ́n á ní pé "Ah, àwọn ìyá wa ò rí báyẹn, àwọn baba ńlá bàbá àwọn fẹ́ 25 pọ̀, àwọn kinní kan ṣe kinní kan kinní kan ó sì o."
Ìgbà tó bá rí pé o ti ní breakthrough gbẹ́ lọ́mọ ẹ̀ṣẹ̀ rántí pé ó dẹ̀ pé 2 years ago.
ìyálà ìyá àwọn
Ṣé mo nǹkan tá à ń ṣàn sọ fún wa in essence ni pé lónìí a fẹ́ discuss nǹkan tó kàn wá, tó ní ṣe pẹ̀lú àwa obìnrin, because over the week ara àwọn cases ṣe rí àwọn cases tó máa bà wá nú jẹ́, tó yẹ pé tẹ bá gbọ́ case obìnrin míì, Tẹ́yìn gan ẹ máa dìde fìyà pé This woman must come out of this pain o.
Ẹ wò. Kí ló ṣẹlẹ̀? Problem
We don't want another woman to die o. But ẹ máa wò pé ẹ tẹ́ ẹ fẹ́ ó kú yẹn.
Ẹ tẹ ẹ wọ́n ní wọ́n ń jà lẹ́ńkùlé ọjàjà níta náà nítorí òun jà tí ó mọ̀ pé.
Wọ́n ní wọ́n máa tún ní wọ́n ń gbòòrò mẹ́dìyẹ lọ́wọ́.
Ọwọ́ kú ọlọ́jẹ̀ kó lọ sákìtàn lọ jẹun.
So òun la wá fẹ́ sọ lónìí pé, are you in love Or in trauma?
or in trauma?
Because in the course of the, okay, ara àwọn cases àwọn obìnrin tí wọ́n náà dákú, ṣé mo àwọn obìnrin tó wá dìde tí wọ́n pé, ah, wọ́n náà dákú.
Ta ló fẹ́ lé, ta ló fẹ́ lé kan èèyàn Láíláí ò lè lọ́bẹ̀ mọ́.
Èèyàn ló bí ìwọ náà.
Bẹ́ẹ̀ni.
Ah, wọ́n wá ṣe kí ni?
Wọ́n lọ gbẹ́rù wọn.
Wọ́n wá rọ̀gbà yí àwọn obìnrin yẹn ká pé, ha, ẹni tó nà ẹ̀ dákú yóò má lè gbẹ̀mí ẹ̀, à ní rírú ẹ̀ o. Á wà á rí pé lẹ́yìn, in fact, irú èmi
Ẹkùn mẹ́ran wọn, wọ́n bá torí bọgbó. They will not stay within the circle of help that God has provided. They will not stay within the circle of protection of the law. They will not stay within the boundaries of family support. They will not stay within the boundaries of family friends, but they will go out of their way to go and seek that which caused pain.
And over time, the society is beginning to give up On women.
on women. Bẹ́ẹ̀ni.
Òun lè fi máa rí pé tó bá sọ àwọn case abuse mi, àwọn èèyàn á máa fọwọ́ lẹ́rẹ́ pé ẹ filẹ̀, ọ̀rọ̀ wọn ò ṣe é dá sí, ẹ máa rí pé yóò tún padà lọ bẹ̀.
àwọn èèyàn kan gba etí wọn ní pé kí ló dé?
So nǹkan táwa fẹ́ sọ fún wa lóyìn ni pé a ti ń sọ̀rọ̀ pé ká má kú, ká má ṣe òní ìyá wa fẹ́ sọ pé kí ló ń fà á tá a fi ń padà sí trauma? Because until, we've talked about self-worth, loving yourself, and it starts with you. It is time to unlearn survival. Àmọ́ ìpín ìgbà kan, we just want to survive because we did not have support system. Ṣe àjẹ́ máa ń sọ fún wa pé our experiences differs. Because our experiences differs, and that is why we notice over time wípé tá a bá rí torí experience wa, àwọn kan ní help, àwọn kan ò ní help. So because of survival, probably you've tolerated some kind of abuse.
Because as a child you came from a dysfunctional home. Ìgbà míì kò tiẹ̀ síbi tó rò pé o fẹ́ gbẹ́rù ẹ̀ lọ, láyè sí wọ́n rent ilé.
Ayé ìsìn gan, téèyàn bá ké gbàǹjarè, àwọn èèyàn máa wá fún yàn.
Tẹ́tí sí. And then tí wọ́n bá ti wá gbàwọ̀ ẹ̀jọ̀.
Then àwa sọ fún wa Ká dúró. Ibi tá à ń lọ gangan ni ẹ, because if you did not Tẹ́ ẹ̀ bá heal, tẹ́ ẹ̀ bá kọ́kọ́ nífẹ̀ẹ́ ara yín, if you don't choose yourself first, nobody would be able to help you.
Ká dúró. Síbi safety. If you don't think your future is worth more than what your present is presenting to you, ha, there's nobody can save somebody that does not want to be saved.
And if you don't see yourself as somebody who is worthy of love, as somebody who is enough, as somebody who has power and capacity to live life and to enjoy it, there is no way any other person can give you that life you are not ready to give yourself or you are not ready to accept.
And the worst is if in case, I'm just saying, if it had been that in your past you had no capacity, you can build capacity.
It is possible.
Tó bá rán yín square rán ra yín.
Irú Program yìí la fi ń build the capacity.
Information.
Òun la fi sọ fún wa yìí pé this authentic women, it is beyond how we look. It is our mindset, because it starts from us. When we talk about love, Love tá à ń sọ kò ń ṣe love tẹ́nìkan kan kọ́kọ́ fẹ́ fún wa.
Irú ayé wo gan la fẹ́ gbé? A kọ̀ fúnra wa ná.
Èyí táwa gangan ní.
A máa kọ́kọ́ nífẹ̀ẹ́ ara wa ná. A máa fẹ́ tọ́jú ẹ̀mí wa àtara wa. A máa mọ̀ pé ọjọ́ ọ̀la wa ó ṣe iyebíye.
So àwa fẹ́ rán wa létí lónìí, kí ni ìfẹ́ gan, and ní pé ìfẹ́ yẹn tá à ń wá kiri yẹn, ọ̀dọ̀ wa ló wà.
Bẹ́ẹ̀ ni, inú ọkàn wa ló wà, torí tá a bá iṣẹ́ tá a bá la fẹ́ nífẹ̀ẹ́ yàn, torí pa ni nínú láti fún yàn ni. So you can love yourself, you can be compassionate to yourself, you can be kind to yourself. Ṣé tí bá gbogbo features love yẹn, you can treat yourself honestly, you can rest. Eh? Ah, ó ga o, láì kéèyàn máa sá kábàkàbà láì nítorí kẹ́ni.
And a lot of times, a lot of us are addicted to, we are not in love, we are addicted to trauma.
Falling in love.
So we are addicted to trauma itself. We are addicted to chaos. And sometimes we mistook attention for affection.
For affection, ó ti tán.
A ti máa ń sọ dáadáa lórí ètò because somebody is giving you attention. Wọ́n pè yín láàárọ̀, wọ́n ń pè yín every minute.
Does not mean the person likes you.
It does not mean this person is affectionate Towards you.
likes you towards you. Ṣé a dẹ̀ ti discuss love languages? Ṣé ẹni téèyàn bá tójú èèyàn bá balẹ̀ tó nífẹ̀ẹ́, ẹ̀yin gan máa mọ̀ pé èèyàn yìí nífẹ̀ẹ́ mi. Ṣùgbọ́n tójú ẹ̀ ń ṣe hàn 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 tó yẹ pé ìdàgbà you are looking at another woman, you are looking at another man, kí ló dé?
And ìgbà And ìgbà míì, we've mistook control for connection.
For connection and for protection.
Somebody wants to be in charge. Somebody wants to be in control of your entire life.
Kí ni aṣọ tó wọ̀ yẹn, oúnjẹ tó jẹ yẹn, it's not love, it's control.
And in a way And in a way, we've mistook that, we've mistook control, we've mistook it for connection. And sometimes, you were not chosen, you are just being used.
So love is about affection, care, Respect. Ṣé ẹni báwọn ọkùnrin ṣe need respect, lóbìnrin náà need respect. And intense bonds, they don't have. See, when you have love for somebody, you're kind to them. You want to take their pain away. You are not checking pé ẹ ṣé wàá mọ̀ ọ́ ṣe, ṣó mọ̀ ọ́ ṣe, ṣé test là ń ṣe ni. I love what Simi said. Ó ní, ah, submission, submission, ṣé we get ṣé we get assignment?
We get Submission, no.
Ṣé we get assignment?
Suffer, suffer.
Na your choice be that. So ẹ jọ̀ọ́, we're not blaming us for our present situation. We're just saying that you should care about yourself.
We can do something about it.
The society has provided laws to protect you. Violence Against Persons Act is there to protect you. We have human beings that are into NGOs running up and down. You have programs on radio. Must you listen to only one person's song of pain?
So we are here to remind you, like we said earlier, what is love? And Kate had already mentioned that love can be defined as affection, care, respect, and sometimes you also have to add your own definition and meaning to respect.
of What respect means to you. If somebody likes disgracing you in public, they don't want to work with you in public.
That love?
Is that love?
If somebody is manipulating you, controlling you, is that love?
Kí ni o tiẹ̀ Iyán yẹn ní kókó, gbogbo ọjọ́ tí ò ti ní kókó, kí ló ṣẹlẹ̀? You see, you have to know. There was a day somebody said, "Ẹ jẹ́ ká bá fìfẹ́ jẹ́." A young girl, ó ní, ah, ipe the first time tó ń ṣe àmàlà ó ní kókó, the father now said, "Ẹ jẹ́ ká bá fìfẹ́ jẹ́." I was laughing.
Kò ṣe pọ́n dá sí láyà.
Wọn dá sí láyà, wọn dáadáa, ìwọ́n tí ẹ ò lè ra àmàlà. Wọ́n understand pé at this point this child is growing and we need to encourage the child. The same courage that man will not give you is giving somebody else.
Yes, so that is what we are here to remind you. And we've told you sometimes that control, that manipulation, this somebody that you never do anything right before them.
in their sight Ó tí o.
So we are reminding you today, we've told you that love is affectionate, love cares, love respects.
And it is kind. They want to gift you. Ah, it's natural. Even kọ́mọ kéńkéńké méjì máa ṣeré, you want to give something.
And if you love somebody, you will protect them.
Yes, you will not tell their secrets.
protect them from the society, from evil, from people that can bring them down. You will shield them.
Even your judgmental mind, even your own judgmental mind. Téèyàn bá ń wo gbogbo èèyàn pé eléyìí ṣe kò mọ̀ ṣe kò mọ̀ ṣe, tó bá dọ́dọ̀ ẹ̀ tó nífẹ̀ẹ́, you will simmer.
We give grace to people we love.
You will
We give grace to people.
You give mercy, grace, because you love them.
And we support them too. We support them in whatever they want to do. We don't bring them down by words or in kind. And we don't say because they are not choosing us, we want to their downfall. Because sometimes I don't get it.
We want to destroy them.
We claim to love people, but because the going becomes tough, and the going stops being good.
But when tough,
And we think, okay, the next thing we can do to this person is to destroy them.
Give me back my things I gave you to bring them down.
That is not love.
Okay, you got her a job when you thought she could be a prospect. Now she's saying, "No, I'm not interested." When finally you spoke, you want to take the job back.
You want to take your job. No, àti láwọn tó máa ra fóònù fáwọn èèyàn tó máa ní, "Ah, ó ṣe mọ́, bá mú fóònù."
Eh, tó máa gbà lọ́wọ́ wọn. Bá mú fóònù mi. Ìkan tí ẹ ṣe kan, bá mú Bible mi.
Àbáwọn tó tiẹ̀ máa jẹ́ pé Àwọn kan tó jẹ́ pé secret tó ti wà lọ́wọ́ wọn.
Ní time tí ẹ rò pé ẹ jọ nífẹ̀ẹ́ ara yín tó ń pé kò tẹ́ mi lọ́rùn mọ́.
You now want to to destroy them.
To spread it to the whole world.
That is not love.
It is wickedness.
If somebody is doing that to you, that person never loved
Loved you. And don't ever go back because you don't want them to release that secret. Kàn yà tètè release ẹ̀ dáadáa. In fact, ìwọ gan ni kò kọ́kọ́ sọ sókè.
Ìpè tẹ bá fẹ́ release, I kúkú like women like that. Ìpè o ní tape lọ́wọ́, ní evidence.
Ẹ jù sókè, kí ló ń ṣẹlẹ̀?
Tètè sọ síta.
Sọ sókè, sọ sókè.
If you want to believe it, let every other person believe it, because you are ready to live your life. And this is why we are saying this. Pé the reason why a lot of women are still in trauma is because of fear of what people will say. Fear of, ah, if I quit this toxic relationship, what will people say?
relationship, Ẹ wọ́n ní pé ah, wọ́n wá sọ pé mo dálé mo ṣú, ṣé bó tiẹ̀ rí ilé kan gbé.
Wọ́n wá sọ pé mo di single mother, ṣé mo? And sometimes because of what people will say, the fear of the society, the fear of the religious setting, probably we have a title, we are not happy, you are in pain. Ẹni tí wọ́n nà dákú, the other woman tí mo sọ fún yín, everybody ló dìde sí wọn pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ha, ẹ máa bóyá kẹ́ ọkọ̀ lọ farapamọ́ sílé yín ná. Ẹni ìyàwó gba àwọn tó ní kó lọ farapamọ́ sílé wọn.
Mo náà dọ̀tẹ̀.
Òun ló kọ́kọ́ mention fún ọkọ ẹ̀.
Òun ló máa trade níjọ́ yẹn, yes.
Ìgbà tó padà dé. So nǹkan tá à ń sọ fún wa ni pé, and the other case tó tiẹ̀ tún wà ńlẹ̀ ńsìn, eléyìí ọkọ fi nǹkan hit orí ẹ̀.
Orí ẹ̀ dẹ̀ bẹ̀ jẹ́.
Wọ́n wá ń wá owó, àwọn community wá ń wówó láti raise fún Láti tọ́jú ẹ̀.
Wọ́n fi tọ́jú ẹ̀ tán.
Ṣé ẹni bọ́ ṣe tọ́jú ẹ̀ tán, tí ara ẹ̀ yá.
Ó bá tún padà síbẹ̀.
Tán báyìí.
Mo ti láìkọ́ tí àwọn Yorùbá ń sọ nípa mi ń kú dẹ tó ń ṣorí dẹ́ndẹ́ sọkọ.
Ṣẹ́rí?
Ṣé tó bá fọ lórí, ṣé tó bá fọ lórí, ó máa jẹ́nu àgbọn?
Ó wá ní no, ó lọ́kọ̀ òun ti wá bẹ̀bẹ̀.
Ó bẹ̀bẹ̀.
So nǹkan táwa ń sọ fún wa ní pé fault other gender ikọ́, fault tiwa ni.
Bẹ́ẹ̀ni.
We like it or not, because we always have a choice in every situation, whether to accept it, whether to stay or to move.
And whatever the situation you're in, there's always a way forward. For example, if what you lack is economics, start a business. If what you lack is education, go and study.
So let's talk about trauma very quickly. Katie. Wọ́n ti sọ fún wa pé nǹkan tá a bá ní, ẹ jẹ́ ká wá. Nǹkan tá a bá ní, ẹ jẹ́ ká wá.
Ká máa rò pé èèyàn máa wá ṣe fún wa. If it is important to you, get it.
So trauma now, what is trauma bond?
Trauma bond is when somebody is in a situation of abuse, Misuse, manipulation, slavery, or we can say enslavement, and they remain there because of the fear.
Manipulation. And sometimes this bond can be formed as a result of power dynamics.
Oh, definitely.
Ṣẹ́rí, nǹkan tá à ń pè ní power dynamics ni pé bóyá ọkọ wa lówó gan-an.
Bóyá ó ga jù wá lọ, ó níṣan jù wá lọ, ó ṣàyà bí ẹ̀yìn, ó ṣẹ̀yìn bí àyà.
Ṣáwọn èèyàn wá ń wò yẹn ṣá.
Ah, wọ́n wò torí tó bá fọwọ́ kan gbé dìde.
Ìyẹn Ok, ó lè má ní agbára láti But normally náà, ah, bóyá ìyẹn náà a lè kà yẹn mọ́.
Láti gba rẹ̀ lẹ́lọ́wọ́ jà. Ṣé gbọ́dọ̀ kankan
So ìgbà míì bóyá position.
Yes, ó lówó.
bóyá ẹni yẹn wà nípò.
And ọkùnrin púpọ̀ ló máa ń, I like stories, kì í ṣe good Cinderella pé ilé olówó yẹn, wọ́n ti wá réèyàn kan nílé àwọn tí ò ní, òun ni ó gbé wọn dìde. Tá a bá fọmọ fólówó ẹ̀, á dìde nínú ẹbí wa, ẹ wá máa fọmọ ṣọfà. So that is power dynamics. Wọ́n lówó jù yín lọ, ẹ rò pé ipò agbára wọn á gbé yín sókè.
Wọ́n á fi Wọ́n á fi ràn yín lọ́wọ́, and eventually sometimes it does not work like that.
Ẹ máa fọmọdọ́ rẹ̀ torí iṣu.
And ìgbà táwa ti wá wò ó sìn, á ti sọ̀rọ̀ power dynamics pé bí àtòrẹ́ nìyẹn lágbára jù wá lọ, ó nípò jù wá lọ, ó lówó lọ́wọ́ jù wá lọ, ó ní opportunity tá à ń rí bẹ́ẹ̀.
tí jù wá lọ, Ó lọ léèwé.
Ìmíì máa nà wá. Tó bá tún wá, tó bá ti nà wọ́n tán, torí God forbid, tó bá ti nà àwọn kan tán, wọ́n á tún, èyí ó lè jẹ́ mọ́tò lọ́ máa rà fún compensation.
Ah, bẹ́ẹ̀ ni.
Tó bá ti nà tán, ó lè jẹ́ bí nínà yẹn bá ṣe pọ̀ sí ní ẹ̀bùn tó máa pọ̀, ló máa fi pọ̀ sí.
ẹ̀bùn yẹn ló ṣe máa rí kàǹkà. Òun náà bá kú
Ó lè jẹ́ reason tẹ́lómi fi ń dúró. So nǹkan tá à ń sọ fún wa ni pé abusive relationship, the bond that form as a result of power dynamics or survival mechanism, ẹlòmíì ò níbi tó máa lọ.
kò ló ń kò ní ẹ ló ṣe èèyàn yẹn ló ń bọ́ gbogbo ẹbí yín, òyàn yẹn náà ni. Ṣùgbọ́n nǹkan tẹ́ ìrántí ni pé wọ́n gbá àwọn àbúrò tí yín lójú o, ìwọ náà ń gbá lójú.
Ẹ̀yin jẹ̀lẹ̀ ń fi ara yín ṣe bóyá bíi sacrificial lamb. So nǹkan tá à ń sọ fún wa ní Trauma bond are characterized by toxic dynamics marked by cycles of abuse.
Lamb. Àwọn yòókù ń sunu ilé tiwọn. You are in trouble.
Kì í ṣe pé wọ́n nà fo get it right.
Kì í ṣe ẹyọkan.
Ṣàmọ̀ ìgbà míì wà tó jẹ́ pé bóyá nǹkan kan ṣẹlẹ̀, ẹ get nǹkan tá à ń sọ o.
Inú ti bí jù.
Ẹlòmíì bóyá ọkọ ẹ̀ kàn fọwọ́ tàpọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀kan ló ṣe o, kò repeat ẹ̀ o mọ́ o.
lẹ́ẹ̀kẹ́. Kò dẹ̀ ṣe o ẹ̀kan Láti ọdún 10 tẹ́ ẹ ti pàdé.
Ẹ̀ẹ̀kan yẹn ló ṣe mọ́.
Kò ṣe o, kò ṣe again o.
Ẹ má wàá sọ pé ẹ torí ó gbá mi lẹ́ẹ̀kan yẹn.
Ó kàn fọ́ tọ́ mi lẹ́kẹ̀ẹ́. Ẹlòmíì wọ́n gbáǹdì lásán ni ó máa fọ ẹ̀ẹ̀kan ló ṣe.
Ẹlòmíì bóyá wọ́n ṣèṣì fọwọ́ gba lásán, ó ti ní irú nǹkan tá à ń sọ kọ́ ni. Nǹkan tá à ń sọ ni pé cycle of abuse.
Continuous. Tó bá lo ọgbọ́n ìlénìí, á lo ọgbọ́n mi lọ́la. Tó bá ṣe ń wòyìn báyìí lọ́pọlọ ẹ̀ máa calculate bó ṣe máa ṣe.
So despite the harmful nature of the relationship, many people may struggle to break free due to intense emotional attachment. Ẹ máa wá rí i pé ẹlòmíì torí emotional attachment, wọ́n máa ní tó bá ti nà wọ́n báyìí lọ́ máa ẹ̀ṣẹ̀ ní good sex lálẹ́.
Stockholm syndrome. Bẹ́ẹ̀ ni. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Sex yẹn ló fi máa make up fún lálẹ́. Tó bá ti dalẹ́, á fi sex ṣe kí ni?
Á fi compensate ẹ̀ fún nǹkan tó ṣe.
Mi ìjẹ̀fẹ́ náà ẹ o. Ìwọ
Ṣùgbọ́n náà ló máa ń ṣe bẹ́ẹ̀. Kí ló mean? Mo kàn fẹ́, mo fẹ́ gbé ẹ mọ́ra ní so gbogbo addiction yẹn.
Ẹ má ẹ má sọ pé àrẹ́rìn ọ̀rọ̀ tá a fi rẹ́rìn yẹn kò fọ́ ní rárá o. So a kàn try láti jẹ́ kó subtle sẹ́yìn tẹ́ ń gbọ́ ni.
Ipe ẹ̀yin náà ti mọ bó ṣe ń lọ, ipe nísìnyí wọn gbé yín jáde rí o. Níjọ́ tí wọ́n bá ti wá sọ̀rọ̀ burúkú kún yín níkùn, á ní kí ni ẹ jẹ́ ká lọ mú pepper soup.
Wọ́n á ní ẹ̀yin náà wọṣọ Ẹ mọ̀ pé wọ́n gbé yín jáde.
Wọ́n gbé yín jáde o.
Ẹ mọ̀ pé wọ́n wulẹ̀
Tó bá tiẹ̀ wá ní pé kó tiẹ̀ wá múra, bàtà wà níjọra wọn, tó bá wá dọ̀ wọ́n á máa wò pé
Wọn ò ní gbé jìnnà, ṣá máa gbé jìnnà ni bọ̀. Ṣá mọ̀ pé tí wọ́n gbé jáde rí, tí wọ́n No, bó tiẹ̀ mara gan mú sẹ́yìn tí wọ́n gbé jáde rí, tó wà gàrà opportunity ọjọ́ kan yẹn, ṣe mọ̀ inú àdùn á fi pé ibi tí wọ́n ń gbá wọn kan lọ nìyẹn.
Kò ní wọn mọ́ ṣe múra. Á rò pé báyé ṣe rí nìyẹn.
Nǹkan tá à ń sọ fún ẹ̀ in essence ni pé trauma bond and love They are different from each other.
They are different.
Wípé èèyàn nífẹ̀ẹ́ wa, ó yàtọ̀ sí pé a wà bond pẹ̀lú ẹni tó abuse wa.
Bẹ́ẹ̀ni.
They might look similar because ẹ máa rí pé over time you find it difficult to leave Such a person.
such a person. See, we know that you are afraid of the societal construct of singleness, of abuse,
And probably the intense emotional attachment.
Attachment, yes.
Ẹ ti mọra, ah, ẹni tí mo ti mọ̀ for more than 20 years.
Tó bá ti fọwọ́ kàn mí lórí báyìí, ṣe gbogbo orí mi máa fò lọ.
Ẹ ṣe mọ̀, ẹ máa wò pé àmọ́ ti mọ̀ for 20 years, tí n bá fi lẹ́yìn sí ibo ni mo ti Bẹ̀rẹ̀.
Mo ti fẹ́ bẹ̀rẹ̀.
So nǹkan tó máa ń fa intense emotional attachment yẹn, ìgbà míì ni ò kì í fẹ́ jẹ́ kí obìnrin míì fi abusive relationship lẹ̀.
Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? And you have to understand that your skin has memory, because that's another thing. Tó bá yẹ pé èèyàn yẹn ó máa ń fọwọ́ pa yín lára lápá ibìkan and you feel good, èèyàn yẹn náà ti mọ̀. So ìjọ tó bá ó ti mọ gbogbo láṣẹ ní pé is a cycle, ó ti mọ gbogbo nǹkan tóun máa ń ṣe. Tóun bá ti ṣẹ̀ṣẹ̀ báyìí, ojú yín ti ṣe báyìí. Tóun bá ti ṣe mú yín báyìí, you will not face reality. You will not face reality and say, "Look, this relationship is abusive." But táwọn ọ̀rẹ́ wa bá ti ń notice, please, let's make use of people that love us. Friendship is a kind of love. Colleagues in the office, they have a kind of relationship with us. Tó bá ti wá di pé gbogbo àwọn èèyàn, àwọn bùrọ̀dá yín, uncle yín, àǹtí yín sọ pé ànínú yín ò dùn, bẹ́ẹ̀ ṣe wà yìí ò dáa, táwọn òbí yín sọ pé àyà wọn máa ń jà, táwọn ọ̀rẹ́ yín sọ pé kí làwa máa ṣe báyìí, ẹ ti rí i pé ẹ̀yin nìkan lẹ̀ rí àtùpà tí ò rí díẹ̀ yìí o. Àwọn èèyàn ti ń rí i pé ibi tí kinní yìí ń lọ kò dáa.
And again, kò dìgbà tí wọ́n bá rí ká tó ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ jẹ́ ká tún sọ yẹn náà, because ẹlòmíì máa ní à àwọn èèyàn ò notice. Táwọn èèyàn gan bá tún notice pé àkí ló ṣe é lójú.
Ó fojú gba cupboard.
Ah, mo fojú gba. Nǹkan tá à ń sọ fún wa nísìn ni pé ẹ jẹ́ apàtìjú tì ṣe rí pé kò ṣẹlẹ̀ àríró eléyìí rí.
Àfi dẹ́rù bọ́ lọ́rọ̀.
àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ nípa ẹnìkan wà kò ṣẹlẹ̀ sẹ́nìkan rí, àbí pọ́n máa bú wa, because ìgbà míì ṣe mẹ́pà wa obìnrin tá a bá ti nífẹ̀ẹ́, àìgbọ́ràn.
Ah, ìyẹn gan ká ní kí n tiẹ̀ kálá máa ń gbọ́ràn gan ni àní kúrò nílé bàbá wa.
Ẹ̀hẹ́n, so tá a bá ti wá nífẹ̀ẹ́ báyìí, a kì í gbọ́ nǹkan kan mọ́.
Àti yó.
Wọ́n máa ti dàbí pé a máa dàṣàkẹ́.
Wọ́n á ti gé wa létí lọ.
So nǹkan tá à ń sọ fún wa in essence ni pé ẹ má jẹ́ kó jẹ́ pé bóyá torí ọdún tó ti pẹ́, a máa sọ̀rọ̀ bá ṣe máa heal from
trauma bond.
Trauma bond probably on our next episode, but afẹ́kẹ́ lè yé wa dáadáa, jẹ̀fẹ́ sójú òpó sílẹ̀ fún yín kẹ́ bá wa darapọ̀ mọ́. A ti sọ fún yín pé àwọn nǹkan tó máa ń fa trauma bond: intense emotional attachment, bóyá a ti pẹ́ gan nínú relationship yẹn, bóyá àti 16 years lọ ti ń date yín.
Bóyá ìgbà míì gan, cradle snatching. Ṣé ráwọn èèyàn tán máa ń ṣe nǹkan burúkú yẹn, wọ́n ti wà strategic. Èèyàn kan tó yẹ pé ó lówó gan-an, á dàbẹ̀ pé ó fẹ́ lọ gbọ́ ọmọ tálákà dìde nínú ẹrọ̀fọ̀ láì kí n ṣọlọ́run.
Àwa dàbí ìpọ́n ń ràn wá lọ́wọ́, meanwhile we are being abused.
Ó ń ràn wá lọ́wọ́. I knew a man. That man went and married a girl called Scholastica. Wá ló máa lọ sí school. When I met this lady, aṣọ tó fún fún wedding, that's gbogbo àwọn àǹkárá tó kó fún fún wedding. Àwọn làǹkárá tó ṣì ń wọ̀ 20 years after the wedding. Ìyà tó fi ń jẹ́ ni pé kò bímọ ọkùnrin, ó dẹ̀ bímọ obìnrin mẹ́rin fún.
And eléyìí yẹn tún dá, there is this story tí ó wà online sìn. Wọ́n ní máa yẹn wá láti Amẹ́ríkà wá sí Nàìjíríà. Ó wá sọ fún mi kí ló fẹ́, gbogbo nǹkan tó bá ti fẹ́ máa rà, máa rà. So woman yẹn tó bá náà fẹ́ diamond, ó máa rà. Tó bá ó wá mú lọ Amẹ́ríkà. Wọ́n nígbà tó ọkọ̀ mu débẹ̀, ọkọ̀ wí pé gbogbo price receipt, gbogbo nǹkan tó rà fún Ó wá ṣí gbogbo owó ẹ̀ fún.
Ó ń rèé.
Ó wá sọ fún yín pé gbogbo owó tó ná fún ẹ Nàìjíríà yẹn, Wàá ṣiṣẹ́ ẹ̀, wàá sanwó ẹ̀ padà.
Wàá ṣiṣẹ́ ẹ̀ padà.
Ìgbà tó sanwó ẹ̀ tán gẹ́rẹ́gẹ́ ló tó separate pẹ̀lú ẹ̀. So nǹkan tá à ń sọ fún wa ń gbà mí ni pé ṣe rí gbogbo àwọn control, gbogbo àwọn manipulation, gbogbo àwọn nǹkan tó jọ ọ̀fẹ́ gbà mí, ẹ béèrè lọ́wọ́ ara yín sìn: relationship tí mo wà nú ẹ̀ yìí, marriage tí mo wà yìí, Is it love?
Kí ló sún mi débẹ̀? Or is it ojú kòkòrò?
Or is it trauma bond?
Ah.
Ìgbà míì kò kí ń ṣojú kòkòrò o, because ìgbà míì ẹlòmíì kò ń ṣe nǹkan tó rí ń bẹ̀ o, but because we don't know the difference between love and what love is not. So òun la fi ń sọ fún wa ń sìn pé another thing tó máa ń fa trauma bond ni cycle of trauma and affection.
Yes, that means the person beats you now, prostrates to you, and cleans you up. The person just keeps confusing your mind.
So now they are good to you. Next, they are exploiting you. Now they are exposing you to their family. Next, they are complimenting you. Next, they are abusing you. So you become confused.
Ẹ máa wá rí ọkùnrin míì máa ní ìyàwó òun ní psychosis, ìyàwó òun wà mentally Tóbìnrin yẹn tó wà mentally unstable.
Olódà lórí ro. Unstable. Ó máa gaslight ẹ̀.
Ẹ̀yin náà, obìnrin tẹ̀ ń gbọ́ wa, authentic women tó ń gbọ́ wa ń sìn, ṣé wọ́n ti ń sọ fẹ́yìn náà ìpẹ́ wà mentally unstable?
Kò mọ nǹkan tó máa ń ṣe, bó ṣe máa ń ṣe ni ó máa ń ba nǹkan jẹ́.
Ṣẹ́rí Kẹ́ tó wà mentally unstable, ṣẹ́rí kẹ́ tó lose mind yín completely, ẹ béèrè lọ́wọ́ ara yín sìn pé ibi tí mo wà yìí, ẹ̀yin náà ẹ máa dára yín lóhùn.
Ṣó dáa fún mental health mi? Ṣọ́kàn mi balẹ̀? Ṣáyà mi máa ń já?
Àbí ẹ̀rù isolation ló ń bá yín pé tí n bá fẹ́ ní sílẹ̀, through ẹni yìí, mo ti mọ àwọn ọ̀rẹ́ tó pọ̀, through àwọn ẹni yìí mo ń rí support network.
Ló ń bá mi, Kí ló wá ibo ni màá ti bẹ̀rẹ̀? Gbogbo èèyàn ti ẹ̀rọ pàwọ́ ní best couple in the world. Ẹ mọ̀rú yẹn tó jẹ́ pé ẹ máa wọṣọ kan náà, ẹ máa já fìkan fìkan, gbogbo party ẹ̀yin lẹ máa ń lọ bẹ̀. Ó ń dùn ta torí kò dá ń lé.
So nǹkan So nǹkan tá à ń sọ fún wa ń sìn ni pé tó bá jẹ́ isolation, torí fear of isolation ni ẹ ṣe wà ń bẹ̀, you can do something about it.
That's just it. You can always confront your fears because your fear should not define you.
And of course, another reason why people are in trauma bond is justification. Ẹlòmíì, ó ń ṣẹlẹ̀ náà, èmi nìkan kọ́ ló máa ń nà náà.
Ó normal náà ṣe bí báwo, even some men, when they are dealing with you, they'll say things like, ṣé wọn pé àwọn ìyá wa.
Okay, ẹ bá wa gbé. Hello. Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán sir.
Hello, ẹ
káàsán sir, yes, sir.
Yes sir. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè sir.
Ẹ Ọpẹ́ Àgbáyé lórúkọ mi.
Yes sir.
Ok, ẹ bá wa dá sí, Mr. Ọpẹ́ Àgbáyé.
Ẹ aníkà tí yín náà ní Ọlọ́run ní bí ó bàjẹ́.
Àmín sir.
Agbára Ọlọ́run, ètò ọmọ tẹ̀síwájú.
Àmín sir.
Ẹ ra mà.
Ẹ ṣé púpọ̀
Ṣeun sir.
Tá a bá fẹ́ wá sọ́fíìsì ọ̀dọ̀ yín, side ibo lọ́wọ́ Àlàdé Bánjọ, báwo la ti lè wá?
Nọ́mbà 39 Adébájò Street, Kongi, Bódìjà.
Adébájò.
Bẹ́ẹ̀ ni sir.
Kí ni Bódìjà?
Bẹ́ẹ̀ ni sir.
Ok.
Ẹ ṣé, Mr. Ọpẹ́ Àgbáyé.
Ọ̀dà.
Ẹ wá bá wa dá sétò tá à ń sọ yìí.
A ní àtìyín náà ni.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣeun gan ni, a dúpẹ́ sir.
Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́. So ẹ lè bá wa dá sí nọ́mbà tẹ́ fi lè bá wa dá sí. Àwọn kan ti ń pè wá látàárọ̀, but a fẹ́ ká tiẹ̀ mú ọ̀rọ̀ yìí débì kan because àwọn ìpè the moment tá a bá ti ṣí ojú òpó lẹ̀, ó lè distract wa.
Òpó. Àparí iṣẹ́ fẹ́ni nìyẹn. Bẹ́ẹ̀ni.
Then fear of abandonment, ẹlòmíì torí ẹ̀rù ń bà wọ́n pé à Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ibo ni màá kó lọ? Báwo ni màá ṣe kọ́ àwọn ọmọ yìí? And then they fear pé àwọn ọmọ yìí, wọ́n tẹ̀ ní ráyé gbé tí n bá fi lè lọ.
Ẹ a lè sanwó school wọn ṣe mọ, and àwọn lifestyle kan wà tó jẹ́ pé àwa gan mọ̀ bone straight tẹ̀ ń wọ̀ gan yín gan mọ iye tó jẹ́ àwọn lace ńlá tẹ̀ ń wọ̀, àǹkàrà, mọ́tò ńlá ńlá tẹ̀ ń lò.
Tí a ti ń gbé, bẹ́ẹ̀ ni. Tẹ̀ ń gùn tẹ̀ lè repo sí.
Ẹ̀hẹ́n, mọ́tò tẹ́lòmíì gùn kò lè dára táyà ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, àwọn ọkùnrin try.
Wọ́n mọ bó ṣe ń ṣe.
Wọ́n mọ bó ṣe ń get wa.
Á gbẹ sórí pedestal báyìí, àwọn ọ̀rọ̀ sí ẹni kan.
Tó jẹ́ pé wọ́n gan máa wò pé, ah,
Ah, ah, kí ló dé? Ṣé mi náà rèé?
Èmi mo ti arrive báyìí.
Láì kì í ṣe pé and that's another thing, wọ́n di queen láì ṣe nǹkan kan.
09 09151035555, 09151035555, nọ́mbà tẹ́ fi máa bá wa dá sí nìyẹn. We go on this very quick break, and after this time, the Authentic Women Show
continues.
On 103.5 FM.
Bọ́ọ̀lù yóò bọ́ọ̀lù yóò lè tó yín ètò wa amúlùdùn amáyédẹrùn, ètò tó kan gbogbo àgbẹ̀, afúrúgbìn, àgbẹ̀ olóhùn ọ̀sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí yóò máa kọ́ wa lọ́nà à ń tọ̀ láti ṣiṣẹ́ àgbẹ̀ tí yóò fi rọ̀ wá lọ́rùn, tí oúnjẹ ó sì sùn wá bọ̀ nílẹ̀ wa yanturu. Àwọn ọ̀jìnì onímọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ lóníranran ni ó máa là wá lọ́yẹ̀ ṣe bí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Abala méjì lètò ọ̀hún pín sí. Bọ́ọ̀lù yóò lóde tòní tí yóò máa kọ́ wa fún wa nímọ̀ nípa ilẹ̀ à ń lò fún irúgbìn àtàwọn ohun ọ̀sìn lóníranran. Abala ẹlẹ́ẹ̀kejì ní ìrìn àjò lójú ọjà tí yóò mọ̀ sọ nípa àwọn èrè oko àti ìrírí àwọn àgbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ní ń ṣe nípa iṣẹ́ àgbẹ̀, ọ̀rọ̀ kàn yín o. Ẹ lè kàn sí àtọ́kùn ètò lórí 08138079120 tàbí Madam Ray 08086075600. Ọmọ yín, olólùfẹ́ yín, Olúwaṣínà ọmọ Oríọlá, ohun aráàlú ńlá tọ́kùn ètò níkànnì ọ̀nà 103.5 FM ilẹ̀ tí máa gbọ́ ní dédé aago 10 sí aago 11 òwúrọ̀ ní gbogbo ọjọ́ Àbámẹ́ta. Ẹ má mí sí ẹ kí oúnjẹ lè sùn wá bọ̀ nílẹ̀ wa.
Wọ́n sọ fún wa nípa iṣẹ́ àgbẹ̀, ebi máa pa wá.
Happy children, healthy children,
Day is here again. Children, get ready, get prepared, and eager for the fun of your life. Come and experience, sing along, dance, and games like never before in a special way. Your darling station, Honor FM, presents Children's Day 2025 on the 27th of May 2025. Venue, Honor FM, Adebajo Street, Kogi, Bodija, Ibadan. It's going to be great. It's going to be a lot of fun. It's going to be educative, entertaining, and exciting events lined up just for you, making this Children's Day an unforgettable one. Come one, come all. To get your tickets for just 3,000 naira, call 081 6752 4836 or 081 6384 2577. Make it a date and don't be late.
Clap, we need it.
On 103.5 FM.
Woman don suffer, lọ́wọ́ everybody. Suffer, suffer forever, enjoy forever. Money no like woman, woman no like woman. She no be like water. If woman never marry you, if woman never carry omo, she no be woman. If she no get him for side, they go dey push woman aside, and eventually, oh, then go suffer, suffer woman.
I never talk it finish. I never talk it finish. I never talk. I never.
Woman, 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 nobody be like woman.
I never talk it finish. I never talk it finish. I never talk. I never.
Woman, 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 nobody be like woman. Na so so submission, oh, shey we get assignment. Eh. Suffer, suffer for enjoy forever. But you no pay attention to the intimidation she dey face. No be like water. If woman get confidence, oh, woman get money, one life share.
Hello. Ẹ káàsán.
Hello. Ẹ káàsán mà o.
Ẹ kúrò ní ẹ̀gbẹ́ fóònù yín mà.
Ẹ bá wa pa rédíò tẹ fi ń gbọ́ wa.
Ẹ ṣé mà. Okay,
Hello. Ah, ojú òpó yẹn ò tọ́.
Hello, ma.
0910951035555, nọ́mbà tẹ máa pè láti bá wa dá sí ni. Hello.
Ẹ káàsán mà.
Ẹ káàsán mà. Yes ma.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá mà.
Agbára Ọlọ́run kò ní lájẹ máa rí.
Àmín mà.
Tí mo fẹ́ dá sí ibi àwọn ọ̀rọ̀ tẹ̀sán yìí, àwọn ọ̀rọ̀ tẹ̀sán yìí ó ṣe pàtàkì gan.
Yes ma.
Ẹ wo, Ọlọ́run fọgbọ́n kún ọgbọ́n yín.
Àmín.
Lórúkọ Jésù, Ọlọ́run fi mọ̀ kún mọ̀ yín.
Àmín.
Nǹkan ṣẹlẹ̀ gangan gangan gan ó lẹ́ sọ lórí àwa obìnrin. Òjò àwa ti di ìyá. Ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn náà díẹ̀ díẹ̀ ṣẹlẹ̀ láyé àtijọ́ rí. Gbẹ̀sẹ̀ tó bá lóye, òun náà ni yóò bọ́ lọ́wọ́ òkè yìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ àwọn ọkùnrin ìsìn ọwọ́ àná láyé àtijọ́ kọ̀ọ̀kan bíi jì sí ní o, tó jẹ́ pé ẹ̀ẹ̀tàn ni wọ́n fi pa àwọn obìnrin láti fà wọ́n sí ọ̀dọ̀, ṣùgbọ́n àwọn tí mọ nǹkan tí wọ́n ṣe ní ọkàn wọn. Ẹ wo wípé ẹsọ fún tìlú èbó yẹn tó ti mọ nǹkan tó fẹ́ lọ fọmọbìnrin yẹn ṣe nílùú èbó, tó dẹ̀ ń tẹ́ lọ́rùn ní bíbá yìí, tí yẹn á dẹ̀ rò pé ogun ayé òun ti ṣe, tí ọmọ fogun ló tún lọ bá pàdé lọ.
Ó ti ríbi dé sí.
So èyí ó máa kọ́ gbogbo àwọn obìnrin àti àwọn abiyamọ lọ́gbọ́n láti máa ṣe àwọn ọmọbìnrin wa níyì, láti máa tí wọn létí, láti máa dé fún wọn mọ̀. Gbogbo obìnrin tó bá ṣe fẹ́ ó dé jí káwọn ọmọ àwọn ọmọdé wù kí nìyí. Lórúkọ Jésù sí, ọgbọ́n àti òye yìí kò ní díbàjẹ́.
Àmín.
Àwọn ọmọ yín náà wò ní ṣubú sọ́wọ́ ayé.
Àmín.
Gbogbo ọmọbìnrin tí wọ́n gbé yìí ní ìsìn ẹ̀ṣẹ̀ kó jẹ́ àríkọ́gbọ́n ńlá fún.
Abiyamọ tó bá jẹ́ yìí ìṣòro tó jẹ́ àríkọ́gbọ́n láti fi ọmọ sọ̀rọ̀ ọmọ wa sínú àdúrà. Ẹ ṣé gan.
Orúkọ àìṣe mọ orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá mà.
Ẹ̀mí ní Ọlájùmọ̀kẹ́ Ọládọjà láti Láti Wáyà.
Láti bò mà? Ok, wáyà ń kébù. Ẹ ṣé púpọ̀, mummy Ọlájùmọ̀kẹ́, tẹ́ bá wa dá sí mà.
A dúpẹ́ lọ́wọ́ yín mà.
09151035555 fẹ́yìn tẹ́ ti pè nígbà tá a lọ sójú ọjà. Hello. Ok, à ń sọ fún wa wípé kí ni ó ń jẹ́ kí àwa obìnrin tá a fi wà, because tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún fẹ́ kẹ́ darapọ̀ pẹ̀lú wa. Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán sir.
Ẹ pẹ̀lẹ́ náà, ẹ kú iṣẹ́.
Yes sir.
Ẹ Túndé Ọdúnládé lórúkọ mi.
Ah.
Ah.
Daddy.
Daddy Túndé Ọdúnládé.
Ẹ ṣé gan ni, sir. It's so good to hear from you, sir.
Ẹ kú iṣẹ́ gan-an náà.
Yes, My own daddy, ẹ ṣé o.
Ẹ ṣé púpọ̀ sir.
Olúwa ló ṣe o, mo kàn fẹ́ sọ kankan kù.
Yes, sir.
Pé ṣé kìí ṣe tí ẹ̀ ń sọ ẹ̀ ló fi dàbí ẹni pé àwọn obìnrin ló máa ń pọ̀ jù, bóyá ní church àbí níbi tó ti dàbí ẹni pé a ti ń seek atonement, spiritual atonement. Ìkànnì ìkejì ni pé mo máa ń bi àwọn èèyàn léèrè lágbàáyé lénìí, nínú ọkùnrin àti obìnrin, ta ló pọ̀ jù? Ó dẹ̀ máa ń rọ àwọn èèyàn lọ́rùn láti sọ wípé obìnrin ló pọ̀ jù, obìnrin ló pọ̀ jù, and whereas Statistics ló wà available, ọkùnrin náà ló pọ̀ jù.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kí ló fi jẹ́ kó rí bẹ́ẹ̀ náà? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Yes, sir.
Ẹ ṣé púpọ̀, Daddy Túndé Ọdúnládé.
Thank you so much. Daddy, ẹ ṣé gan ni.
Ẹ ṣeun.
Thank you, sir.
Ẹ̀yin lẹ ṣe jù.
Ẹ ṣé gan ni, sir.
Ẹ ṣeun.
Yes, sir.
Ok, ó dàbọ̀.
Thank you, sir.
Yes, sir.
Ah, it's so good to hear your daddy online. So,
It's so good to know your daddy listening you.
your dad is listening to your program. Yes, thank you so much. I think that the reason people is for insecurity. The women are to feel insecure. Ọkùnrin pọ̀, ọkùnrin, ọkùnrin, ọkọ wọn lóde.
No, wọ́n máa fi ń justify reason tí wọ́n fi ń kó wa pọ̀.
Tán fi stay back.
Reason tí wọ́n fi ń abuse wa.
Wọ́n máa kó mẹ́jọ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n pọ̀ because the insecurity pé
A nílé ìgbé pè mọ́. Hello, hello. Ok, ah, nǹkan tá à ń sọ fún wa ìnẹ́sẹ̀ ojú òpó yẹn ń jalura wọn. Nǹkan tá à ń sọ fún wa ni pé àwa náà máa fi ń ṣe bí àwàdà lórí ètò pé ẹ̀yin lẹ sọ wípé àpọ̀jù.
ọkọ wọn lóde. Àpọ̀jù.
But statistics, àwa mọ̀ pé inú statistics records tó wà,
ní gbogbo ayé, ọkùnrin pọ̀ ju obìnrin lọ.
ó pọ̀ ju Then daddy ń béèrè lẹ́ẹ̀kan yìí pé ṣé kì í ṣe reason tó fi jẹ́ pàwa la máa ń pọ̀ jù nílé àdúrà, ibi alájò, ọ̀dọ̀ àwọn aláàfáà?
Àwa náà ni. Bẹ́ẹ̀ ni.
Torí kíni?
Àtọ́mẹ́ torí ìgbà míì a ti mọ̀ pé bá a ṣe yàn gan, ó wá di ọlọ́njọ́ ẹgbà mi.
Torí a ti wà ń bẹ̀, a fẹ́ kúrò. So òun la fi information tá à ń fún wa yìí ni pé fún àwọn tí wọn bá tí wà involved, tí wọn bá tí trauma ò bá tí bond wọn nínú relationship, ó ṣeé ṣe fún wa pé ká má lọ direction yẹn, because téèyàn bá ti wà in trauma bond, òun ló fi máa dàbí pé àwa la mọ pásítọ̀ tó gbójú jù, àwa la máa mọ wòlíì tó nínánú, àwa la máa mọ àfà tó dáa jù, because a ti wà in trauma, and trauma tá jẹ́ ń sọ yìí kò wà spiritual. Decision táwa gan make, choice tá a make láti remain in that toxic relationship, òun ló ń fà fún wa.
Ṣẹ́rí, Ọlọ́run ẹlẹ́dàá ó ti ṣẹ̀dá wa dáadáa o. Ẹ má jẹ́ ká dára wa ní ẹ̀dá tí Ọlọ́run ò dá wa, ká wá di ìdàkejì nǹkan tí Ọlọ́run fẹ́ ká yé wa. Ọlọ́run fẹ́ ká yé wa kó túbà kó túṣẹ.
Ọlọ́run jẹ́ ti fún wa nífẹ̀ẹ́ tó pọ̀. Òun ló fi jẹ́ pé tá a bá pay attention síra wa, a máa rí pé the first stage is to love yourself. If you've been listening to this show before now, we've told you, embrace yourself, find yourself. Who are you?
Who are you? And you are worthy of love. Ṣẹ́rí, tó bá bí wa báyìí, àwọn òbí wa máa wò wá. Ẹ bira yín, orúkọ wo nìyá àti bàbá sọ mí? Kẹ́ ẹ pé orúkọ yín, kẹ́ ẹ pẹ̀ ẹ̀dọ̀ fòrónú yín, kẹ́ ẹ bá sọ̀rọ̀. You are great.
And you are enough, whether with that person or Without that person, you can live and you can be happy.
Or not.
To everyone who joined us on this show, I want to say a very big thank you to you. Richard Opeyemi, thank you so very much. Richie Polo Medina, well done, ma. Miss Grace, well done. Ladi Anthony, thank you so very much for joining us on this show. Mr. Ope Àgbáyé, ẹ ṣé púpọ̀. Mọ́mí Ọlájùmọ̀kẹ́, Daddy Prince Tunde Odunlade, thank you so much for being part of the show. You really made our day.
Our day.
You made our show.
Thank you.
Let's do this again next week as we'll be talking about how to heal from trauma bond.
trauma.
I am Rachel Oluwafemi Oladipupo.
And I'm Oluwakemi Ademola Remu saying, please care for yourself.